Kò sí ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kankan ò sí, ṣùgbọ́n à ń pè kan ní library. Library yẹn wà láàrin Àpòmù àti Ìkòyí. Ọmọ tó bá ní interest nínú ìwé ẹ̀kọ́, nínú ìwé, yóò lọ. Kọ́bọ̀ ni mo fẹ́ mú ìwé English, kọ́bọ̀ ló filẹ̀ sọ ọ́ dẹ̀ ká for hours.
Níbẹ̀.
Ẹ mo fẹ́ mú ti maths, kọ́bọ̀ ló filẹ̀. So kì í ṣe pé bóyá tó o bá ṣáì ní àwa máa fi bira wa léèrè, bóò ló ṣe ṣe yìí, bóò ló ṣe ṣe yìí, bóò ló ṣe ṣe yìí. Àbẹ́ understand
Ó yé bàbá.
Mo ṣe di pé mo ní ìtẹ̀síwájú nù education nù around 1960.
Nínú ẹ̀kọ́ tí mo kọ́ nìsín ni wípé inú ọ̀rọ̀ yìí nìsín ni pé ẹ jàǹfààní library yẹn.
Library yẹn.
Látàrí pé kò sí agbára fáwọn òbí, ṣùgbọ́n torí pé library wà, ìyẹn ilé tó wà fún ìkàwé, ẹ wọ́n ń lọ síbẹ̀.
agbára fáwọn òbí. Ẹ ṣe bí pé mo ní interest nínú education, so ó dẹ̀ fún mi ní ìmọ̀ gan débi.